Àfi kọ́lọ́run fúnni lóye o, kéde fúnni lọ́gbọ́n, ká gbani sílẹ̀ lọ́ọ́ ìhàn ní burúkú. Ìhàn ní burúkú kan kúnnú ayé, òun làkòrí ọ̀rọ̀ òní mi jẹ́ ìhàn gbọ́ ti kú yọ̀, ìhàn agbọ́biyọ̀, kò jẹ́ pé ùlépa ran, àjírò ran, òun kàn ń ṣọdẹ rẹ̀ líkété ògbà, òun ni pé kú bí kẹ́ bá ọ. Ṣùgbọ́n lógo Ọlọ́run Olódùmarè, èrò bíràn nì lórí ayé rẹ, Ọlọ́run á jà kó yí padà sí rere. Lónìí, gbẹ̀ nínú ìwé Òwe orí 2, tó bá kà láti ẹsẹ̀ 12 dé ẹsẹ̀ 15. Èyí láti gbà ọ́ kò lọ ìhàn olubi ọ̀nìyàn. Ìran kò jẹ́ pé ohun burúkú náà ń retí kẹ́ ṣẹlẹ̀ sí ọ. Ìran kò jẹ́ pé èròǹgbà ọkàn rán, àjírò rán, èròǹgbà kan ń pète rẹ̀ lójoojúmọ́ ni pé kú bí a bá ọmọ nìkejì. Àdúrà mi ni pé orí ọ̀hún ni burúkú bá lọ́kùnrin, orí ọ̀hún ni burúkú bá lọ́bìnrin, Ọlọ́run á jà kó gbà ọ́ kó lọ́ọ̀ràn, lọ́ọ̀ ìkẹ́kùn rán, lọ́ọ̀ oṣẹ́ òbí rán, lọ́ọ̀ tàkúté rán kàn án dẹ sílẹ̀ dè ọ́, wàá dè borí rán lórúkọ ńlá ti Jésù Kristi. Ìran ọ̀nìyàn kan yà kó jẹ́ pé oṣẹ́ kan kọ́ akọ́ṣẹ́mọṣẹ́ náà yà nínú iṣẹ́ òbí. Iná mọ́rúkọ sílẹ̀, iná sọ oko, iná kóté dídì kẹ́kọ̀ọ́ ni ọmọ ra jíun ẹ̀ṣọ́dún kan, ẹ̀ṣọ́dún méjì láti aṣiṣẹ́ òbí. Irú rábà sí kọ́, wọ́n ti kọ ọ̀nà òdodo, wọ́n ti kọ̀ ọ́ sílẹ̀. Irú rábà sí kọ́, wọ́n ti jìnnà súnmọ́lẹ̀, wọ́n gbé òkùnkùn, wọ́n já kó gbé wọ̀ bí ewu. Irú rábà ẹ̀ ṣiṣẹ́ òbí, ẹ̀ lúṣẹ́ ọmọ pípadà ọ àlùpàyídà, ajá kó tẹ́ òtẹ́ ran, à gbé ọ́fíìsì ran síbi kan jẹ́ pé rákọ bá jẹ́ pé iṣẹ́ òbí náà náà ẹ wá, ẹ̀ lá wélé wọn lọ, àyà bẹ̀ wọ́n lé ọ̀wẹ̀. Lọ́pọ̀ gbà, à ń ṣiṣẹ́ òbí, à ń dán ò, bóyá jẹ́, ẹ yóò dán ò lọ́ra ẹranko, ẹ yóò dán ò lọ́ra ọmọ nìkejì. Inú náà máa ń dùn kó iṣẹ́ òbí bá ti ń ṣẹlẹ̀, kí ohun burúkú kó bá ti ń gàjálù, kó bá ti ń ṣẹlẹ̀ sí ọmọ ènìyàn. Irú ra ọ̀nà òbí bá, òun ní ìwé Òwe orí 2, ẹsẹ̀ 12, òun ní wí kọ́ Ọlọ́run gbà ọ́, kó yé Ọlọ́run, ọgbọ́n Ọlọ́run, ìmọ̀ Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run, kẹjá kó gbà ọ́ lọ́wọ́ irú wọn ọ̀nà òbí bẹ́ẹ̀. Ìran ọ̀nà òbí bá kò jẹ́ pé ọ̀nà ran wọ́kúwọ́kú ni, wàá rí pé aṣọ ran ya pọ́n, wàá rí pé wọ́n kún fún àrékérekè, wàá rí pé wọ́n ti fọ́jú nínú tẹ̀mí lọ́ọ̀tọ́, inú wọn dúdú gan, jẹ̀yìn òòṣà àti dídú lọ. Lọ́ọ̀tọ́ lùgbàmúrìn, wọ́n dẹ̀ yóò mójú jọ ọ̀rẹ́, wọ́n láti gba àdúrà, kọ́lọ́run yọ kẹ́ gbà á lọ́wọ́ ìran àgbòtìkúyọ̀. Ẹ ṣìyàn ká rèyìn rẹ o, kó bá ti màdúrà ẹ gbà. Ẹ ṣìyàn ká borí rẹ, kó bá ti mọ kan ti ké sí Ọlọ́run Olódùmarè. Wọ́n lọ a máa dúrà wà mú dákété ọ̀nà rán rú, kété pàkúté ran arémòfo, kété oṣẹ́ ibi ran lórí ayé rẹ, lórí ọmọ rẹ, lórí ilé rẹ, wàdà kò bàjẹ́. Ṣọ́ra o, kí ọ̀nìyàn burúkú, ayọ̀ aláyíká ilé rẹ, ayọ̀ ànínú pàdé kò í yùn ní, ayọ̀ alósọ lọ́jà. Àdúrà, òun lọ̀pá Kristẹni, òun lọ amúborí, òun lọ amúṣẹ́gun rán. Ọdún bá ti gbẹ́kẹ̀lé Olúwa, jogún òfo. Bẹ́ẹ̀ ni ìwé bá na, ọdún bá gbébi kọ̀kọ̀ ọ̀gá ògo, òun ní ya gbé lábẹ́ òjìji Olódùmarè. Múra rẹ sápamọ́ sábẹ́ ààbò Jésù Kristi o, kó a gbọ́ràn sáṣẹ rẹ̀, kó dẹ̀ a ṣe òfẹ́ rẹ̀. Kó bá ti ṣe yìí ló gbàkógbà, kọ̀ọ̀kan ń sùn lọ́gán kan dé togun-togun, tàdá tìbọn tọkọtọkọ. Ọlọ́run á jà kó dojú ran bolẹ̀. Èèyàn gbó ti kúyò ayé, á yayọ̀ ìṣẹ́gun lórí rẹ o. Á borí rẹ, á borí ilé rẹ. Òjó lórúkọ mi, ọmọ àbálá bíi tán, Sá sábẹ́ ààbò ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ̀ ọ́ ní òbí hàn, ọ̀n wá mi, ọ̀ràn rẹ̀ yóò tó mi. Ire o.